Ṣeéṣe ló mọ̀ torí mo gbàgbọ́ á ṣe Abíọ́dún ló lè bá wa ṣe ìjọba Abíọ́dún ló lè bá wa ṣe o. Dàpọ̀ for Senate. Abíọ́dún for Senate ìjọba Abíọ́dún ló lè bá wa ṣe o. Àtúrọ́ni tó lè bá wa ṣe sẹ́ ìjọba Dàpọ̀ ló lè bá wa ṣe o. Abíọ́dún ló lè ṣe yọrí sẹ́ ìjọba. Abíọ́dún for Senate, Dàpọ̀ for Senate ìjọba. Ìjọba ìjọba Abíọ́dún ló lè bá wa ṣe o. Abíọ́dún for senator 2027. Yéyé. Abíọ́dún ló lè bá wa ṣe sẹ́ ìjọba. Dàpọ̀ ló lè bá wa ṣe o. Ó yá bá Abíọ́dún bá yọ lókè ẹ pariwo ìbò. Ẹ pariwo. Ẹsẹ̀ tí máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan ẹsẹ̀ sí. Bámi tókù bọ́tà làbí ló sọ bẹ́ẹ̀ ẹ pariwo ìbò tó bá yọ lókè. Dàpọ̀ Abíọ́dún on your mandate we shall stand. Dàpọ̀ Abíọ́dún for Senate on your mandate we shall stand. On your mandate, on your mandate, on your mandate we shall stand. Dàpọ̀ Abíọ́dún, Dàpọ̀ Abíọ́dún for Senate. Ogun East 2027 àti wọn àti yẹn. On your mandate, on your mandate, on your mandate. Ó ti ṣeé ṣe Dàpọ̀ for Senate.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Thank you. Thank you, Trace Band, thank you. Thank you, Trace Band. Thank you very much, Trace Band. Thank you, thank you, thank you. Thank you, Trace Band. Thank you. Let's bring it down. Thank you very much. Your Excellencies, very distinguished ladies and gentlemen, please, shall we all rise? Ẹ jẹ́ kí gbogbo wa ká dìde dúró láti kọ orin ògo orílẹ̀-èdè Nàìjíríà àti ti ìpínlẹ̀ Ògùn. Please, all music, let's turn down all music now. Let us turn down all the music. Ẹ wá jẹ́ ká sún sẹ́yìn kí gómìnà lè ráàyè rí gbogbo àwọn bàbá bàbá, àwọn ìyálọ́jà àti gbogbo àwọn èèyàn wa pátápátá tí wọ́n wá síbi ètò tòní. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jẹ́ kí iwájú yìí kó mọ́ kí gómìnà bá lè ráyè rí gbogbo wa dáadáa. Ẹ ṣé, please let's clear the frontage except the cameramen and the press that are on duty so that we can give their excellencies and all our very distinguished personalities the opportunity to indeed have a good view of all our royal fathers, other distinguished guests that are here to be part of this inauguration of the laudable project as executed by the present administration. Thank you very much. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sún sẹ́yìn o, ẹ ṣé, ẹ jẹ́ ká sún sẹ́yìn. Now, let us now rise as we take the national anthem. Ẹ jẹ́ kí gbogbo wa ká dìde dúró báyìí fún orin ògo orílẹ̀-èdè Nàìjíríà, the national anthem. Ogun State Anthem, Iṣẹ́ yá.
Ẹ ṣeun, a dúpẹ́. Bẹ́ẹ̀ ni, ní ìpínlẹ̀ Ògùn, iṣẹ́ ń tẹ̀síwájú. Ní ìpínlẹ̀ Ògùn, ìdàgbàsókè ó ń dé bá wa. Ní ìpínlẹ̀ Ògùn, a ní gómìnà olóríire èyí tó ń tukọ̀ lọ́wọ́. 50 ọdún rèé tá a ti dá ìpínlẹ̀ Ògùn sílẹ̀. Oríṣiríṣi ètò òun náà ni a sì ti gbé kalẹ̀ láti sàmì sí ayẹyẹ 50 ọdún èyí tí a dá ìpínlẹ̀ Ògùn sílẹ̀. Your Excellencies, very distinguished ladies and gentlemen, what a way of celebrating a landmark years of the creation of our dear state, the Gateway State. Series of inauguration that will lead us to the climax. And this is to let everyone know that the present administration is fully on board. Today again, we're here for the inauguration of the Sagamu Ayepe Road here in Sagamu Local Government. Gbogbo àwa olóríire tí gómìnà wa tá a mọ̀ pé wọ́n ń ṣe iṣẹ́ oríire, tá a sì mọ̀ pé oríire yìí á tàn dé ọ̀dọ̀ àwa náà. Màá fẹ́ ká fi àtẹ́wọ́ tó rinlẹ̀ láti fi kí bàbá wa gómìnà káàbọ̀. His Excellency Ọmọọba Prince Dàpọ̀ Abíọ́dún CON. Ẹ jẹ́ á pàtẹ́wọ́ oríire yẹn fún gómìnà. Also, we recognize the presence of Her Excellency, the Deputy Governor of Ogun State. Èmi máa ń sọ, màá dẹ̀ máa tún sọ. Níbi tí ẹnjìníà bá ti jẹ́ igbákejì gómìnà, tó jẹ́ pé gómìnà yẹn náà ń ṣe iṣẹ́ takuntakun, a jẹ́ pé gbogbo iṣẹ́ tí wọ́n bá gbé kalẹ̀ ó máa dúró digbí ni, torí ẹnjìníà olórí pípé tó bá wà ní ipò, ìtẹ̀síwájú ó máa ń dé ni. Her Excellency Engineer Noimot Salako Oyedele FNSE. Bẹ́ẹ̀ náà ni mo kí the Speaker of the Ogun State House of Assembly with us today, the Right Honorable Oludaisi Elemide, the Deputy Speaker and all the distinguished honorable members of the Ogun State House of Assembly here present. You are most welcome. Ẹ jẹ́ kí n fi àsìkò yìí kí bàbá wa alága ẹgbẹ́ APC ní ìpínlẹ̀ Ògùn. Tí èèyàn bá jẹ́ alága pátì tó wá jẹ́ pé gómìnà ọbẹ̀ ó ń ṣe iṣẹ́ takuntakun, inú ẹni yẹn máa ń dùn ní pé yes, a fìbò jóná, torí pé ohun tí gómìnà wa tí wọ́n ti gbé ṣe láti ìgbà tí wọ́n ti dé orí àlééfà ó yani lẹ́nu. Àsọ ọ̀sọ́tán ni tá a bá ní ká máa kà á, ilẹ̀ á ṣú á tún mọ́ ara ẹ̀, òun náà ní ta wá ṣe lónìí. Mo kí bàbá wa Olóyè Yẹmí Sànúsí, a kú oríire lọ́pọ̀lọpọ̀. Ẹ jẹ́ kí n fi àsìkò yẹn kí n fi kí àwọn member House of Representatives tí wọ́n wà níbí. Mo kí Barrister Honourable Fẹ́mi Ògúnbàwò, ẹ ṣé, a kú oríire. Bẹ́ẹ̀ náà ni mo kí Honourable Prince Gboyega Nasir Isiaka GNI, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Mo kí SSG wa, bàbá wa Tokunbo Talabi, a kú oríire lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ náà ni mo kí the Head of Service Ogun State, Mr. Kehinde Onasoya, a kú oríire. The Chief of Staff to His Excellency Dr. Oluwatoyin Taiwo, a kú oríire. Bẹ́ẹ̀ náà ni mo kí former Deputy Governor in Ogun State, Her Excellency Chief Mrs. Yetunde Onanuga. Members of the Ogun State Executive Council here present, I use the Honorable Commissioner for Works and Infrastructure, Engineer Ade Akinsanya. Kò wá sí bí mo ṣe máa kí àwọn member EXCO tí mi ò ní dárúkọ àwọn ọmọ wa tó jẹ́ pé wọ́n jẹ́ kọmíkọmí tó wá láti ìjọba ìbílẹ̀ wa níbí. Tá a bá ń sọ̀rọ̀ nípa FAECO, Ọmọ wa ni Honourable Commissioner for Special Duties, mo kí yín. Bẹ́ẹ̀ náà ni mo kí the Honourable Commissioner for Environment, Dr. Ọlá Ọ̀rẹ́sọ̀yà, àti gbogbo àwọn Honourable Commissioners pátápátá tí wọ́n wà níbí. Mi ní ṣaláì má dárúkọ commissioner eléyìí torí bíi fìlà méjì ó ní wọ́n máa ń dé papọ̀. The Honourable Commissioner for Finance, owó tó jẹ́ pé lára owó orí tá a san tán generate tá a fi ń ṣe àwọn iṣẹ́ takuntakun yìí, ọ̀dọ̀ wọn ó ní approval yẹn tí gómìnà bá ti sign sí wọn á jáde, àti the Chief Economic Adviser to His Excellency. Téèyàn bá jẹ́ Chief Economic Adviser, a jẹ́ pé wọ́n máa advice lórí the economic status of a state. Tó bá wá jẹ́ Honourable Commissioner for Finance, ìyẹn ni pé Your Excellency, owó tó wà ńlẹ̀ yìí, a lè fi ṣe léyìí, a lè fi ṣe léyìí, a lè fi ṣe léyìí. Ó náà ní inú wa dẹ̀ ṣe ń dùn. Mo kí í lọ́pọ̀lọpọ̀. Ẹ wá mọ nǹkan tí inú mi ṣe máa ń dùn ni pé the Chief Economic Adviser àti gómìnà wa Dàpọ̀ Dàpọ̀ làwọn. Your Excellency, ṣé mo sọ pé Dàpọ̀? Your Excellency ní sà, mo kàn sọ pé ẹjọ́ ń jórúkọ kan náà ni, kẹ bá bàa sọ pé mo tún jọ pè é ní orúkọ. Ẹ ṣé. Mo kí gbogbo àwọn àgbààgbà ẹgbẹ́ tí wọ́n wà ní ibí yìí, pàápàá àwọn Governors Advisory Council tí wọ́n wà níbí, tó jẹ́ pé ní gbogbo ìgbà tán bá tún ti rí nǹkan, wọ́n á fi tó gómìnà létí gẹ́gẹ́ bí àgbààgbà. Mo sọ, mo ní àgbà ò ní tán lórílẹ̀ o. Ẹ ṣé lọ́pọ̀ lọ́pọ̀. Chairman wa tí wọ́n ń gbà wá lálejò ní ìjọba ìbílẹ̀ wọn lónìí, ẹ kí n tó lọ sọ́dọ̀ wọn, màá kí àwọn body of permanent secretaries tí wọ́n wà níbí àtàwọn tó jẹ́ pé a ṣẹ̀ ṣe ìbúra fún lánàá. Ẹ̀hẹ́n, ẹ gbọ́ mi yé o, torí àwọn kan wọ́n tún lè lọ twist ẹ̀ báyìí pé wọ́n ń ṣe ìbúra. Swearing in ó ní wọ́n ṣe o, kó má bàa di pé àtúngbé sórí social media pé wọ́n ń búra, wọ́n ń búra. Ìbúra yẹn pé a gba iṣẹ́ wípé wọ́n tún sún wa sókè sí ó ní o. Thank you very much. Congratulations to the new permanent secretaries just coming in on board just yesterday. Thank you very much. And of course, the chairman of Sagamu Local Government, olóríire ni chairman yìí. Ńṣe ló dàbí pé oṣooṣù ó ní àwọn ètò máa ń wá sí Ṣàgámù níbí. Oṣù tó kọjá, December, a ṣì ṣètò kan. January la tún ti wáyé, a tún máa ṣètò kan. Lágbára Ọlọ́run, gbà tí Ogun State bá tún pé 50, a tún wá ṣètò míì níbí. Mo kí Ọ̀gbẹ́ni Jubril Ọláṣílẹ̀ Ojúlàtẹ́, congratulations. And to all the chairmen of the various local government councils here in Ogun State, especially the Algon chair who is leading them here today, chairman of Odeda Local Government, Dr. Folashade Adeyemo. Thank you very much for being here. I also want to salute gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti fi ìgbà kan rí náà jẹ́ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin. Mo kí ní pàtàkì pàtàkì Honourable Káyọ̀dé Amúsàn, àwọn náà wà níbí. Wọn ò fi ṣe pé Ẹ̀gbá làwọn ti wá, wọ́n darapọ̀ nítorí pé tá a bá ń sọ̀rọ̀ nípa ìpínlẹ̀ Ògùn, gbogbo wa a máa ń fi ọwọ́ sowọ́pọ̀. Ó ní mo kí lọ́pọ̀ lọ́pọ̀. Bàmí Dẹ́rìn Adébíyì, ẹ ṣé, a kú oríire. Bẹ́ẹ̀ náà ni mo kí Síkírù Láì Ògúndélé PhD, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ẹ o former deputy speaker ní ìpínlẹ̀ Ògùn ní ìgbà kan rí, àwọn náà wọ́n wà ní ìjókòó yìí. Kò sí àwọn ètò tá a bá ṣe, wọ́n máa ń rí pé àwọn wà ní ibẹ̀ nítorí pé continuity òun náà ló matter. Wọ́n lè ti ṣe káwọn fi bẹ̀ sílẹ̀, ṣùgbọ́n wọ́n tún ní àwọn experience táwọn ní ní ìgbà yẹn àti tòde òní tó tiẹ̀ tún jẹ́ pé AI ti wá gbòde kan, káwọn náà kan tún contribute ẹ̀ sí. Ẹ ṣé, àdúpẹ́. Ní àìní gbara wa lákòókò, mo kí gbogbo àwọn orí adé pátápátá tí wọ́n wà ní ìkàlẹ̀. A máa fẹ́ kí gbogbo wa ká panupọ̀ ká ṣe kábíyèsí mẹ́ta tó rinlẹ̀ fáwọn aláyélúwà. Ó yá o, kábíyèsí o, kábíyèsí, kábíyèsí, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀. Ẹ o, ohun tí ó máa ń jẹ́ ká lẹ́nu ń bẹ̀ tí ìjọba bá wà, òun náà ní pé tó bá jẹ́ pé gbogbo wa ó lájọ di ìbò yẹn, ẹni tí ò bá dìbò kò lè wá jáde ká sọ pé ẹ tí ì ṣe léyìí. Torí ẹ̀ ní àǹfààní ṣe wà fún wa báyìí o. Èyí ṣe léyìí kì í ṣe pé à ń polongo wípé kẹ́ ẹ wá dìbò. Ohun tó jẹ́ ẹ̀tọ́ yín òun ni tí mò ń sọ yìí.
Láti rí i pé tá a bá ti pé ọmọ ọdún 18, once you are 18 years of age, you are eligible to go to the vicinity where you reside to register so that you can have your PVC. It is that PVC that guarantees you the opportunity of contributing your own quota to the development of your area, your local government, and of course, ultimately, your state. So ẹ jẹ́ ká rí i wípé a forúkọ yẹn sílẹ̀, especially gbogbo àwa tó jẹ́ pé a ṣẹ̀ pé 18, àwa náà á ní àǹfààní láti sọ pé ní ìgbà tí wọ́n bá máa dìbò 2027, PVC tèmi rèé, òun náà la dẹ̀ fi máa ṣe gbogbo ètò. Gbogbo àwọn ìyálọ́jà wa tí wọ́n wà níbí, mo kí yín, ẹgbẹ́ ọlọ́jà, ẹ ṣé. Gbogbo àwa student, mi tí ẹ gbọ́dọ̀ má kí wọn. And the greatest Nigerian student, yeah. Articulate Nigerian student, yeah. And the greatest gbagba, and the greatest gbigbi, and the greatest shh. Ẹ ṣé, adúpẹ́. Ní báyìí, mo kí gbogbo àwọn community náà, torí tá a bá ṣerú àwọn ètò báyìí, community ló máa gbà kọjá ṣáṣáṣá. Gbogbo àwọn youth, build the youth. Gbogbo ẹlẹ́gbẹ́jẹgbẹ́ tó wà níbí, up national, up OG Spam, up road, up Amora, up Akomora, up Tuoran, up Toran, up Romo, up Roto, up gbogbo ẹ̀, gbogbo ẹ̀ náà la kí. Ẹ ṣé, àdúpẹ́. Ní báyìí, màá máa pe Honourable Commissioner wa láti kí gbogbo wa káàbọ̀ sí ètò tòní. I humbly invite the Honourable Commissioner for Works and Infrastructure, Ogun State, to indeed step forward to give the welcome address. Thank you very much. Please, let's put our hands together as he is stepping forward. Thank you.
Good afternoon, everyone. Your Excellency, the Governor of Ogun State, Prince Dapo Abiodun, CON. Your Excellency, the Deputy Governor, Engineer Noimot Salako Oyedele, the Honorable Speaker, Ogun State House of Assembly, Right Honorable Oludaisi Elemide. Please, on this, let me stand on the existing protocol. I am very delighted to welcome you all to the commissioning ceremony of Sagamu Ayepe Road, Phase 1. The road is 3.65 kilometers. The reconstruction began over 6 months ago, and now it has been completed. This is one of the several roads already completed, reconstructed, or rehabilitated in Sagamu local government. And also we have some ongoing and some already approved by His Excellency for the State Tenders Board and some planned. It was in a deplorable condition before now. This made accessibility to the surrounding communities, including Sagamu Local Government Secretariat, a Herculean task. However, its completion has brought succor to the commuters, motorists, and residents of the area. This is a single carriageway with reinforced concrete drain and culvert. The finishing was completed with curbs painting and lane marking. Its completion has enabled easy access to Sagamu Local Government Secretariat, Ofin High School, Thai Farm, and over 40 communities, including Sakiru Town and Lalu Town and others. It is a major road that connects Sagamu to Ayepe and also serves as alternative to Ikenne. Now that the road is completed, it will ease movement of farm produce, goods, and services and bring more development to both Sagamu and the surrounding area. On this, I want to request the residents and the surrounding community of Sagamu, Ayepe, to take ownership of the road and ensure it is used and maintained to serve its purposes. Please don't let us use the drain as a trash dumping ground.
The reconstruction of this road is promise made and promise kept by His Excellency Prince Dapo Abiodun CON, who has been working tirelessly to ensure that the three senatorial districts of the state are equally covered with numerous projects. On this note, I say, Ìgbéga ìpínlẹ̀ Ògùn, àjọṣe gbogbo wa ni. Thank you all.
Thank you very much, the Honourable Commissioner for Works and Infrastructure. Mi ní ṣaláì má kí àwọn aṣáájú ẹgbẹ́ àwọn tó jẹ́ pé wọ́n máa ń lo irú facility yìí, pàápàá bàbá wa àtàtà all-rounder Shamsideen Apẹ́lógún, ẹ ṣé, adúpẹ́ ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ náà ni mo kí Ọ̀túnba Taofik Shokoya Danku, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. I want to recognize the presence of another former deputy governor in Ogun State who just joined us, Prince Segun Adesegun. You're most welcome. Thank you very much indeed for being here. All the governors, liaison officers that are here, GLOs, we recognize you, and the party chairman of all the various local government councils tí àwọn náà wà níbí, pàápàá jùlọ alága gbogbo àwọn alága APC chairman ní local government councils wa. Àwọn ṣẹ̀ ṣe ọjọ́ ìbí lọ́jọ́ Monday ni. Mo kí ẹ̀gbọ́n Henry Fágbénró, àṣe ìṣetúnṣe tẹ bá ṣe yẹ ẹ̀túnṣe mí ṣe. Our erstwhile speakers that are here, Right Honourable Muyiwa Oladipo, thank you very much. The Right Honourable Tunji Egbetokun, and of course the Right Honourable Prince Suraj Ishola Adekunbi. We move straight to the goodwill messages. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ wá, gbogbo àwa tá a bá fún láǹfààní láti sọ ọ̀rọ̀ ìwúrí, ìṣẹ́jú méjì méjì méjì, ká fi gbogbo protocol sílẹ̀, ká lọ pàtó sí ibi tí ọ̀rọ̀ wà. Ní abẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí àwọn community kí wọ́n máa gbáradì. Ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn student àti youth wa, káwọn méjèèjì kan máa bá wa bọ̀ níwájú, because these are leaders that are learning from our forebears, and they will serve as the bridge to link to further development in our areas. So, greatest Nigerian student and of course the representative of the youth, àwa méjèèjì, mo fún wa ní ìṣẹ́jú méjì méjì. Ẹ ṣé.
And of the greatest Nigerian students, ever conscious Nigerian students, Ọmọ Ogun. Standing on the already existing protocol, first of all, I would like to appreciate His Excellency for this landmark project. Indeed, this is, in the history of politics, this is one of the best way to shut your critics up, sir. 2 days ago, we were at Laderin to commission the road. Yesterday, we were at the Cultural Center to launch the Ogun Learn project. And today we are here again for this landmark project. Sir, well done, Mr. Governor. Secondly, I would like to appreciate the Remo community using the king as a point of contact. You have produced a worthy governor, a governor that is not tribalistic, a governor that knows what he wants, and a governor that has the interest of the people at heart. Your Excellency, sir, in years to come, the people of Ogun State will not forget all of these good works you have done for us, sir. Moving forward, Your Excellency, I would like to tell you that as the president of National Association of Ogun State Students, I am Comrade Olubodun Olalekan. We can tell you, sir, all of those good works you are doing, we are very happy, Your Excellency. And we will appeal to you, sir, do not be perturbed by all of these non-students that are going backdoor to make secret endorsements. The students community in Ogun State, the indigenous students, we are the real students who have the real electoral value. When the time comes for everybody to declare, Your Excellency, we are going to come out in our full might. Ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, ṣé gbogbo iṣẹ́ tí gómìnà ń ṣe káàkiri gbogbo Ogun State, ṣé kóhùn wá kí wọ́n gbé wá sí Ìjẹ̀bú nìkan ni? When the time comes, Your Excellency, we come out in our full might and to support you in every way we can, sir. I remain my humble self, Comrade Olubodun Olalekan, the national president of the Apex Indigenous Students in Ogun State. Your Excellency, sir, thank you.
And of the greatest Koba, articulate KK, ever indefatigable Wigi Waga, and of the greatest Nigerian students, our distinguished governor, Prince Dapo Abiodun CON. My name is Comrade Ambassador Popola Abdullahi, speaking on behalf of all students in Sagamu Local Government and Remo as a whole. Mr. Governor, sir, we want to particularly appreciate you because it is said that whether genuine or counterfeit, history will never forget a man who have been able to transform the capacity of a city to a village. And history as well will never forget a man who have been able to transform the capacity of a village to a city. Distinguished sir, you have given us quality education, unfettered access to quality education, unfettered access to good roads. Distinguished sir, this particular road, it is inhabitant of particularly OOU students, Sagamu campus here. And you have actually given us a soft landing. Many a times our students are afraid to work at night due to the worrisome condition of the road. But sincerely speaking, Mr. Governor, we are appreciating you, and as well, we are also assuring you of our support when the time comes. And we want to once again say it affirmatively. Mr. Governor, you are our own, and we are yours, and we appreciate you, and we as well appreciate the sense of belonging you have given to the student community. Mr. Governor, thank you very much. I am Comrade Ambassador Popola Abdullahi once again, and of the greatest Koba.
Thank you very much. Yes, students are key. And we also have our youth, because we always say, build the youth, build the nation. So we give them the opportunity to also say a word or two. That's Comrade Yusuf Adebayo and Comrade Lawal Olugbenga. Thank you very much. Two, two minutes each.
Greatest Shagamite. And of the greatest Shagamite, greatest Gbagba. Let me stand on existing protocol. Basically, I have to humbly appreciate Your Excellency, Omoba Dapo Abiodun, for this tremendous job you are doing in Sagamu Metropolis. We appreciate you wholeheartedly. And I would like to talk on two things because I want to use this opportunity to actually remind you that we need you as youth in Remo and in Sagamu to turn Remo to small London and to turn Remo to America. Now, two things I want to talk that are very, very germane. Number one, I was at the flag off with my executives during the flag off of the Sagamu Benin Express Road, and we have met with the construction company. They said the pedestrian bridges, the one at the Express Junction and the one at the Area Command Junction, are not being awarded. Kindly help us to use your kind office to ensure that those projects are awarded. Secondly, sir, I don't want to bore you with too much talks and too much stories. The second one that I want to talk about is actually about Remo as a whole. Because a governor has come and has done tremendously well, probably for his region and all that. Now we need Omoba Dapo Abiodun to also replicate the same thing by doing tremendously well for the Remo as a whole. I'm very, very much assured and I'm very, very much aware that the Akarigbo and paramount ruler of Remo land gave you a template when you were vying for this kind of post. Please visit the template and make Remo a better place for all. Thank you and God bless you. I remember Humble Self Comrade Olugbenga Isaka Lawal, aka Ambassador and the president of Sagamu Youth Association of the greatest Gbagba. Thank you.
Build the youth, standing on the existing protocol, Prince Dapo, the governor of Ogun State. We are grateful on behalf of the youth, the residents and motorists of Sagamu. We appreciate you giving us this facility. It's part of the Ishaya project. And we won't forget our Ikenne Road. It's still part of Remo. Please take it as a point. I won't bore you with much talk. You the youth.
Thank you very much. Ẹ jẹ́ kí n fi àsìkò yìí máa pe ìyálọ́jà wa kí wọ́n máa bá wa bọ̀ nítòsí. Bí wọ́n ṣe ń bọ̀, Your Excellency, ẹ jẹ́ kí n pe àwọn tó jẹ́ pé wọ́n ń lo ojú pópó èyí tó jẹ́ pé a ṣe facility yìí fún. Wọ́n ní protocol tó wọ́n dẹ̀ máa ń follow protocol torí wọ́n mọ̀ pé ẹ̀yin gan, Your Excellency, ẹ máa ń follow due protocol. Ní abẹ́ bẹ́ẹ̀, máa pe bàbá wa all-rounder Shamsideen Apẹ́lógún, àwọn ni wọ́n fi ọ̀rọ̀ sí lẹ́nu on behalf of all the transport unions, bodies and associations that will be enjoying this facility here today. Thank you very much.
Bada auzubillahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Your Excellency, Executive Governor of Ogun State, the Deputy Governors, all the Speaker of Ogun State House of Assembly, all other protocol duly observed. Your Excellency, let me start from angle of appreciation. I was born and brought up in this axis. I attended Ofin High School. So I'm one of the ultimate beneficiary of this road. My father's house domiciled about 5 meters or 10 meters to this place. This project, it will add benefit in 2 weeks to good people of Ogun State. Number one, standard of living of people of Sagamu. Number two, significantly, it will add to economic of Ogun State. In the area of the standard of living, from here, if you pass from this junction, pass to Itaba, Ikenne, to Ijebu Ayepe, it will cost you nothing less than 30 minutes, which is 27 kilometers. But from here to Ijebu Ayepe straight away is just 10 kilometers. Number two, it will attract the investor to troop in into this road. Definitely, if investor troop in, it will increase the IGR of Ogun State because definitely they will have something to collect, they will have their profile, they will have other to do. And this road connecting to Sabo, they don't need to pass through Igboro. So from here, they will reach Lalu, Lalu, Aruba, Aruba, Sabo, and others. From here, they can reach Imota and Agbowa. Number three, accessibility to qualitative education. All the students, they can easily reach their various schools without stress. Your Excellency, I can tell you categorically and I'm vividly sure that we went through a lot of stress when we were schooling in this street. Sometimes we were late, they will beat us. And it's fundamental responsibility of government to protect the lives and the properties. Your Excellency, don't look for any distraction in this your regime. You are doing your best. If they are criticizing you now, or they are sponsoring people to criticize you, they should show their work. They should show it. Not just, this is not just mere road. This is a Ogun standard road. This is the kind of the road we need in Ogun State. This is the road that will serve longer than the expectation. This is not the road they will tie today, rain will wash it tomorrow. Your Excellency, as a Remo protective, as an indigene of Remo, patriotic, we do appreciate you. And anytime you need our support, vote is not by mouth, it's by capacity, it's by people, it's by interest. I'm vividly sure you have your men around you. Don't listen to noise maker.
When we get to bridge, we will know how to cross it. We sincerely appreciate your effort.
Ẹ ṣé, adúpẹ́. Ẹ ibi tí Apẹ́lógún sọ̀rọ̀ lọ yẹn, ibi tó ná tó mú mi lọ. Your Excellency, no be cho cho cho. What you have done, we can see it. So thank you very much. And màmá wa ìyálọ́jà ti wà ń bí, mi ò ní fẹ́ gbà wọ́n lákòókò púpọ̀, màá fi tọ̀ọ̀tọ̀ pè wọ́n láti wá bá wa sọ̀rọ̀. Ẹgbẹ́ ọlọ́jà, ẹgbẹ́ ọlọ́jà, ìtàpẹ́lógún sọ yẹn, wọ́n ní kò sóbìnrin.
Ẹ ṣe. Mélòó la ó rò nínú oore tí bàbá ṣe? Mélòó la ó rò nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó la ó rò, àfi ká sá máa dúpẹ́. Rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó la ó rò, àfi ká sá máa dúpẹ́. Ẹ ṣé púpọ̀. Inú mi dùn, ayọ̀ mi kún wípé Dàpọ̀ Abíọ́dún ọmọ Rẹ́mọ yìí ni. Ìgbà tí ẹ̀ wá ń dùn, ó ń lóyin, kò síbi tá a dé tá a gbà yìí ní orúkọ Dàpọ̀. Adúpẹ́. Èyí tó ṣe yìí, ó dàbí pé àrírú ẹ̀rí, ṣùgbọ́n ó máa máa dùn sí ni. Gbogbo èyí tó kù kẹ́ ṣe ní Ogun State, ní Nàìjíríà, ẹ̀mí gígùn pẹ̀lú àlàáfíà lẹ máa fi ṣe. Gbogbo àwọn tẹ̀dẹ̀ ń ṣe fún náà, ẹ̀mí gbogbo wa gùn, àlàáfíà bá wa gbé, torí pé ẹ̀ ń ṣe, ó tún ń dájú bí àwa ṣe bá, torí Rẹ́mọ ìnẹ̀nà bí àwa sí. Àdẹ̀rírú eléyìí rí, kí là dúpẹ́ fún. Olúwa ṣeun, ṣeun, Olúwa mi ṣeun. Má bẹ̀rẹ̀ mọ́lẹ̀, má gbé ga, má gbé Jésù mi gẹ̀. Ọwọ́ mi lókè yáyá, mo kálẹ́lúyà rẹpẹtẹ. Jésù mi. Wàá dúpẹ́ pé ọmọ wa ni. Òun ló ń ṣe nǹkan tí wọn ò ṣe rí. Ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Olúwa dúró tì yín, àtẹ̀yìn àti gbogbo àwọn tó wà lẹ́yìn yín. Gbogbo yín lọ́lọ́run máa dúró tì. Gbogbo àyè tẹ́ bá dé, ẹ̀tọ́ ohun tó yẹ kẹ́ ṣe tínú gbogbo ayé máa máa dùn, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé lágbà, táyọ̀ wọn máa kún. Olúwa fún yín ṣe. Ẹ̀mí gbogbo wa dẹ̀gùn o. Ìtẹ̀ǹdẹ̀ iṣẹ́ ìyá máa jọ lò pẹ́pẹ́pẹ́pẹ́ ni. Torí a lọ ṣe kan lábẹ́òkúta ní ọjọ́ Sunday, the same program ni. Àdẹ ìrírú ẹ̀rí. Olúwa dúró tì yín o. Ẹ máa ṣàṣeyọrí o. Mo kí deputy governor, ó ṣe ìyá mi, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń fẹ́, Olúwa bá mi ṣe fún yín. Ilé yín ò ní dàrú, ọ̀nà yín ò ní dàrú, Rẹ́mọ ò ní dàrú, Ogun State ò ní dàrú, gbogbo Nàìjíríà ò ní dàrú lásìkò tiwa o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé ìyá wa, àdúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Àdúrà kan wà tí ìyálọ́jà ṣe, màá ṣe fún gbogbo wa. Gbogbo nǹkan re tó wu àwa náà ní ọkàn, Ọlọ́run á ṣe fún wa. Ẹ ṣé, àdúpẹ́. Representative community kan máa bá mi súnmọ́ tòsí, ṣùgbọ́n kan tó débí, ẹ jẹ́ kí n pe executive director àwọn contractor tí wọ́n ṣe ọ̀nà yìí, Slava Bogu, òní àmọ́ orúkọ wọn sí. Mò ń wò pé irú orúkọ wo leléyìí, Slava Bogu, executive director, ó ní wọ́n máa sọ̀rọ̀ ní orúkọ ilé-iṣẹ́ yìí. Engineer Olújìmí Òtónú àbí Họ́tónú, méjèèjì ó ṣáà ti ń tónú òní. Ẹ ṣé, àdúpẹ́.
Thank you. Mr. Governor and the Deputy Governor, permit me to
Rest on the already well-established protocol. We are the contractors on this project, and we want to say a big thank you on behalf of the management of Slava Bogu for this award and for making us to showcase what we know how to do best. Mr. Governor, we have been following keenly your urban infrastructure renewal projects, and we see that you have been deliberate and intentional. It was just 2 days ago that you commissioned the Wole Soyinka train station road, and here we are again to commission the Sagamu Ayepe Road. This is highly commendable, sir. This is a people-oriented project. We know what we saw when we moved into this site, and you can see the transformation. The testament is that the people here are here to bear witness to it. There's no doubt, sir, that your name will be written in the sands of time. You've done so well, and we are so impressed. We as a contractor, timely delivery and quality is our hallmark. No, all our projects all over that spreads across Nigeria, we do not spare any stone to ensure that we deliver quality. So I'm telling you, sir, that this project will surely stand the test of time. We've left no stone unturned to ensure that we give our best. So I want to congratulate you, sir, and this has been through your courtesy, sir. I want to also appreciate the tremendous cooperation that we've had from the community throughout the construction. They gave us their maximum, and we appreciate you. It is our prayer that the Lord Almighty will enable us to acquire the experience that of greater prosperity, and this road will be accident-free in the mighty name of Jesus. So we just thank you once again. I want to congratulate the people of Ayepe. I want to congratulate the people of Sagamu and the entire people of Ogun State. Hearty congratulations. Thank you very much.
Thank you very much, sir. Mi ò mọ̀ bóyá ẹ rí nǹkan kan nínú àwọn contractor tí wọ́n ṣe ọ̀nà yìí. His Excellency, ní ìgbà tí wọ́n dé orí àlééfà, wọ́n ní àwọn máa wà just, àwọn máa wà fair, àwọn máa wà equitable to all. And wọ́n sọ pé torí pé wọn kì í ṣọmọ Rẹ́mọ, wọn ò ní í ṣe project yẹn. Tẹ́ bá gbọ́ orúkọ wọn, ẹ mọ̀ pé láti Ogun West òun ni wọ́n ti wá. Wọ́n dẹ̀ ṣe project yìí, ó dùn mọ́ wa nínú. Ní báyìí, màá máa pe aṣojú bàbá wa Àkárìgbò ti gbogbo ilẹ̀ Rẹ́mọ, Kábíyèsí His Majesty Ọba Dr. Babatunde Ajayi CFR. Ẹni tó ń ṣojú wọn níbí lónìí, àwọn náà ni Aláyélúwà Rádẹnúà ti Ìdádó Ṣàgámù. Àwọn ni bàbá wa Ọba Musiliu Oríyọmí Ṣóilé. Àwọn ni wọ́n máa máa sọ̀rọ̀ ní orúkọ àwọn aláyélúwà. Ẹ dákun, ẹ jẹ́ á ṣe kábíyèsí fún wọn o. Kábíyèsí o.
Thank you very much. Your Excellency, sir, please allow me to stand on the already established protocol. Apart from representing Akarigbo here, I'm also the sole beneficiary of this project. My palace is just about 1 minute walk away from this place. So this is my joy. I'm so very, very sentimental about this project. Successive administrations have abandoned Ayepe Road. So when I became the Kabiyesi of this place, most of my friends found it very difficult to come and say hello to me. 2 weeks ago, my daughter came back from abroad and she practically passed the palace. She did not know she had gotten to the palace because it looked so short. So, Your Excellency, I'm very, very grateful to you on behalf of myself, my chiefs in council, the entire people of Idado, people of Sagamu, all the workers in Osut, and all the workers walking down towards the Ayepe. They are all very, very grateful, and I stand to represent all of them to say thank you.
Your Excellency, sir, posterity will be very kind to you. There are a lot of things that we read in the newspapers, and I just wonder, is it not the same governor? So, because we go for all this commissioning, and I just wonder, where are these people talking from? Are they deaf? Are they blind? We see what you are doing, and we are very, very proud of you. Successive generations to come will look at that gateway airport and will speak well of you. I pray that God will still be with you. And being your second term, I must say, I'm young, but I'm still old. I think this is the best administration that I've seen in a second time that has done as much project more than the first term, and they are still continuing. I pray that God will continue to be with you, and I pray that God will reward you for the good works that you are doing. Remo people, we are very, very grateful, and we will not forget you in a hurry. Thank you, and God bless you, sir.
Ẹ ṣe kábíyèsí, adé apẹ́ lórí. Kábíyèsí, gómìnà ní ẹ lè sọ̀rọ̀, especially àwọn èbó tó jáde yẹn, phonetics yẹn ó fi hàn pé àwọn aláyélúwà wa ní ìpínlẹ̀ Ògùn, a ní doctor, a ní engineer, a ní professor, a ní lecturer nínú wọn. Ẹ ṣe, àdúpẹ́. Ní báyìí, kí n tó pe alága council wa, màá kí bàbá yìí nítorí pé wọ́n ń ṣe iṣẹ́ takuntakun. Wọ́n ti fi ìgbà kan rí jẹ́ honourable commissioner ní ìpínlẹ̀ Ògùn, ṣùgbọ́n bó tiẹ̀ ṣe jẹ́ pé wọ́n tún wà nínú Governors Advisory Council, wọ́n ń play important role even in the APC, especially in this area. Ta ni mò ń perí? Òun náà ni bàbá wa Ọmọọba Adeleke Adédoyin. Mo kí yín sà, ẹ ṣé, ẹ kú àlejò gómìnà lónìí. Ní báyìí, tí gómìnà bá ń ṣiṣẹ́, ó di dandan pé alága káńsù náà gbọ́dọ̀ ṣiṣẹ́, torí ìpìlẹ̀ tí gómìnà bá fi lélẹ̀, òun náà ni àwọn alága káńsù tí wọ́n ń tẹ̀lé. Ní abẹ́ bẹ́ẹ̀, màá wá pé chairman Sagamu Local Government Area to please step forward to give just a short remarks here today, and that is in person of our own Ọ̀gbẹ́ni himself, Jubril Ọláṣílẹ̀ Odúlàtẹ. Ẹ bá mi fún chair látẹ́wọ́.
While I wait for my colleagues as they want to join me here. Your Excellency, the working governor of Ogun State, please permit me to stand on well-established protocol. Your Excellency, I sincerely thank you for the reconstruction of this long abandoned road, which had remained neglected for almost 3 decades. This road is a critical link to Ayepe under Odogbolu local government, and its completion has brought great relief and renewed hope to our people. I am particularly grateful that this historic project was accomplished during my tenure as executive chairman of Sagamu local government. Your Excellency, the reconstruction of Oba Erinwole Road, Hospital Road, Ogijo, Ajegunle Road, Surulere Road, Hospital Road in Sagamu local government are clear testimonies of your visionary leadership. The reconstruction of this road further reinforcing the impact of your Iseya agenda across Ogun State. Your Excellency, sir, we don't need to, if we don't blow our trumpet, nobody will blow it for us. At the local government level, our administration, under the inspiration of your leadership, took deliberate Deliberate steps to complete this effort in line with your developmental blueprint. We constructed Cinema Road, Sawmill Road, Shoulder Road, and we constructed Ede Patewo, and we constructed Awosanya Road, a full length of 5 kilometers with heavy interlock stone. I wonder when some people say local government are just in office warming bench. Local government constructed 5 kilometer interlock road in Sagamu, Awosanya. To support and sustain the progress already set in motion by your administration. Your Excellency, sir, it is normal for people to criticize the government, but what we should look into it is if it is a constructive criticism or hatred and personal. You are definitely not leaving Ogun State the way you met it. You have crossed the T's and now you are dotting the I's. Ọ̀gá, ẹni máa dáṣọ fún ni, a ní àwọn àgbàlagbà, ẹ̀yin àgbàlagbà ní tọrùn ẹ̀ la máa wò. Ní ìgbà kan rí ní Ọba Erinwọlé Road, a ti rí àwọn kan tó da ọ̀dà lẹ́ni báyìí, òjò rọ̀ lóru mọ́júmọ́. Àwa lọ ń wá ibi tí wọ́n da ọ̀dà yẹn sí títorí pé òjò ti kó gbogbo ẹ̀ lọ. So ẹni tó bá máa dáṣọ fún ni tí ọrùn ẹ̀ ni a máa wò. Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ìpàkọ́ yín ò gbọ́ṣùtì, orí ẹlẹ́gàn ló bàjẹ́. Your Excellency, this administration is already a resounding success, and we are proud to be part of this journey with you. On this note, the nine council chairmen in Ogun East, with the support of our C of C all the way from Odeda, with other council chairmen from every part of Ogun State, are here to give their solidarity support to you, to say to you that ẹ bá mi mú fìlà mi ẹ jọ̀ọ́. Ọ̀gá, wàláì tàláì, ifá mi ò kì í wọ ẹgbẹ́jọdá. Ẹ bá mi gbé. Ifá mi kì í wọ ẹgbẹ́jọdá wàláì. Jésù Kristi ń gbọ́. Ṣùgbọ́n lẹ́nìí, a máa wọ̀. Ọ̀gá, ẹ wo message yìí sà. Ogun East, wọ́n ń pè yín. Ogun East ń pè yín. Ṣé mọ̀ pé ẹ lè gbọ́n oúnjẹ fún gbogbo wa yìí? A máa jẹ, a máa yó. Tí gbogbo wa bá gbọ́n oúnjẹ fún yín, ẹ lè jẹ́ o. So a ti fi ohùn pè yín lẹ́ni. The whole government of Ogun East, the councillor of nine local government, the supervisor of nine local government, our leaders, all state appointees in Ogun East, we are please calling you pé kẹ́ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ wá rescue wa ní Ogun East. A ti dàbí omi adágún. Mo rí nígbà kan wọ́n ní wípé títì kan ń bọ̀ láti Ṣìmáwá. Mo wá mọ̀ọ́mọ̀ lọ bẹ̀ fúnra mi, mi ò rí gutter ká tó wá ní títì. Ẹ wá help wa l'Ógùn East, sir. On your mandate we shall stand. Your mandate. Eh?
Wọ́n pè ẹ́ l'Àbújá o, kó wá ṣe senator.
Wọ́n pè é l'Àbújá o, kó wá ṣe senator wa. Ọmọọba Dàpọ̀ Abíọ́dún. Ẹ bá dìde kẹ́kọ̀ọ́ ni. Wọ́n pè é l'Àbújá o, kó wá ṣe senator wa. Ọmọọba Dàpọ̀ Abíọ́dún. Gbé jáde.
Olúyẹ, ṣé ń gbóhùn mi o, ẹ wo ọmọ Abíọ́dún o. Olúyẹ, ṣé ń gbóhùn mi, ẹ wo ọmọ Abíọ́dún. Wọ́n ń pè ẹ́ l'Àbújá o, wọ́n ń pè ẹ́ l'Àbújá o, kó wá ṣe senator.
Ẹ ṣé o. Ẹ̀yà ẹ̀yà, ẹ lọ jókòó, ẹ ṣé.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ kú àyẹ́sí gómìnà wa, ẹ ṣé lọ́pọ̀ lọ́pọ̀. A dúpẹ́ gidigidi, a dúpẹ́ fún ìwúrí, àtìlẹ́yìn Àti ìdàgbàsókè èyí tí ẹ̀ ń fún gómìnà wa. Bẹ́ẹ̀ náà ni mo kí gbogbo àwọn kánsílọ̀ pátápátá tí wọ́n ń jẹ́ kí ìjọba ní ìbílẹ̀ kó máa dùn mọ̀rọ̀yìn mọ̀rọ̀yìn. Gbogbo àwọn ward chairman náà, mo kí wa. Ní pàtàkì, mo wá kí ọmọ kan tó jọ dádì, nítorí pé member National Working Committee of All Progressives Congress òní wọn, Honourable Àtàtà Tolú Bankole, mo kí yín. Kò síbi tí gómìnà lọ tẹ́ ẹ̀ bá wọn débẹ̀. Ẹ fi hàn wípé digbí òun náà lẹ dúró tì wọ́n, kì í wá ṣe àwọn nìkan, àti bàbá wa President Bola Ahmed Tinubu, òun náà ni àjọ ń ṣe. Ẹ ṣe lọ́pọ̀ lọ́pọ̀. Ní báyìí, àkókò tó adébítà ń lọ. Mo mọ̀ pé lára àwọn nǹkan tí a ṣe láti sọ pé ní ìgbà tó bá tó àkókò kí ìpolongo ìbò kó bẹ̀rẹ̀, òun náà ni à ń fún gómìnà Mike.
We are now presenting this to our amiable governor because of what he has been doing in Ogun East. And since we are happy about it, we have adopted him. And by the grace of God, come 2027, he is going to be our senator.
Àmọ́ ti ṣe lè. Mo fẹ́ lọ wá lọ bá wa.
Ẹ ṣé o. Ẹ wá jẹ́ ká sún sẹ́yìn dáadáa. Ẹ jẹ́ á sún sẹ́yìn. Ẹ jẹ́ ká sún sẹ́yìn. Dia and Dapo babes, Afo babes, DA babes, gbogbo wa pátápátá, a kí wa, a kú àyẹ́sí bàbá wa gómìnà lónìí. Bá mi gbórí yẹn wálẹ̀, bá mi gbórí yẹn wálẹ̀, Trace Band. Trace Band, bring it down. Ibi tá à ń lọ òun náà la dé yìí, torí pé DA ń ṣiṣẹ́ ní ìpínlẹ̀ Ògùn, iṣẹ́ tún ń tẹ̀síwájú. Mo wá wò ó pé Ọlọ́run ọba ní bó ṣe máa ń ṣe ètò ẹ̀. Ìgbà tí Ògùn State pé 10, èèyàn kan ló wà lórí àléfà. Ìgbà tó pé 20, èèyàn kan ló wà ńbẹ̀. Ìgbà tó pé 30, èèyàn kan ló wà ńbẹ̀. Ìgbà tó pé 40, èèyàn kan ló wà ńbẹ̀. Ọlọ́run wá wò ó pé nígbà tó máa pé 50 yìí, ẹni tó wà ńbẹ̀ ó ń láti jẹ́ ẹni tó jẹ́ pé ó máa dàpọ̀ mọ́ ìbùkún, ó máa dàpọ̀ mọ́ ọlá, ó máa dàpọ̀ mọ́ ìgbéga, ó máa dàpọ̀ mọ́ ìlọsíwájú, ó máa dàpọ̀ mọ́ ìtẹ̀síwájú. Ó ní Ọlọ́run ọba ṣe sọ pé kó jẹ́ pé bàbá wa Gómìnà Dàpọ̀ Abíọ́dún ló máa wà ńbẹ̀. Wọ́n ní kí n kí yín, Your Excellency. Gbogbo àwọn tẹ́ ẹ tún fún lẹ́tà lánàá tán di special adviser, inú wọn ń dùn, ayọ̀ wọn ń kún. Pàápàá ọmọ wa àtàtà Báyọ̀ Adénẹ́kàn, wọ́n ní ká sọ wípé thank you, Your Excellency. Ní báyìí, àkókò tó tá a máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá wa gómìnà. Inú mi dẹ̀ dùn pé àyè wà lẹ́nìí tí gómìnà á fi bá wa sọ̀rọ̀. Wọ́n á gbà wá ní ìmọ̀ràn, wọ́n á tún mú inú wa dùn, àátúnjó, àátúnyọ̀, nítorí pé Ogun State ti pé ọmọ 50 ọdún. Níbẹ̀ mo fi tayọ̀tayọ̀, tìdùnnú tìdùnnú, ti Ṣàgámù ti Ṣàgámù, ti Rẹ́mọ ti Rẹ́mọ fi pé gómìnà wa Ọmọọba Dàpọ̀ Abíọ́dún CON láti wá bá wa sọ̀rọ̀. Trace, gbórí yẹn sókè ń bẹ̀.
Bàbá ṣe la ṣe pé o ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé wa.
Please sit, please sit. Ẹ jókòó. O ṣé o, Trace Band. O ṣé, o ṣé, o ṣé. Her Excellency, our Deputy Governor, Engineer Noimot Salako Oyedele, the Speaker of the Ogun State House of Assembly, our hard-working, very experienced, purposeful, quiet, but strategic speaker, Right Honorable Oludaisi Elemide. The Secretary to the State Government, the engine room of government, one of the supposed cabals of this government, according to social media, Mr. Pastor Tokunbo Talabi, CAB, meaning cabal. Our indefatigable head of service, Mr. Kehinde Onasoya, my hardworking chief of staff, Dr. Oluwatoyin Taiwo. Permit me to appreciate the Honorable Commissioner for Finance, Chief Economic Advisor, the man who holds all the money of Ogun State and spends it as he wants and wishes. Very cerebral, Mr. Dapo Okubadejo. Members of the National Assembly that are here present, permit me to appreciate Honorable Gboyega Nasiru Isiaka, MHR, representing Imeko Afon and Yewa North Federal Constituency. Honorable Olufemi Ogunbanwo, MHR, representing Ijebu-Ode, Odogbolu, and Ijebu Northeast Federal Constituency. Our erstwhile former deputy governors here present, permit me to appreciate His Excellency, former Commissioner of Works in Ogun State, former Deputy Governor of Ogun State, Prince Segun Adesegun, and Her Excellency, Chief Mrs. Yetunde Onanuga. All other members of the Ogun State Executive Council, using the Honorable Commissioner for Works, Engineer Ade Akinsanya, the Honorable Commissioner for Special Duties, and the Honorable Commissioner for Environment as points of courtesy to appreciate all my commissioners, special advisors, senior special assistants that are here today. Our erstwhile speakers, we have today with us three erstwhile speakers of Ogun State, Right Honorable Muyiwa Oladipo, Right Honorable Tunji Egbetokun, and Right Honorable Suraj Adekunbi. Our chairman, the chairman of the only party in Ogun State. Any other party is a counterfeit. High Chief Alhaji, hardworking, strategic Chief Yemi Sanusi. O ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé. I use Tolu Bankole, who represents us in the National Working Committee, as a point of courtesy to all other top executive members of our great party. All chairmen of statutory boards and commission, using Evangelist Lekan Ifede, chairman of SUBEB, as a point of courtesy. All members of the board of permanent secretaries here present, the governor of Sagamu Local Government, the local government chairman, Ọ̀gbẹ́ni Shile Odulate, I use you as a point of courtesy to all other council chairmen that are here across the nine local governments of Ogun East, and some of those have come from far and near, particularly the C of C, the chairman of Odeda. I saw the chairman of Yewa North also here. The Akarigbo and paramount ruler of Remoland, our royal father, His Royal Majesty, Ọba Dr. Babatunde Adewale Ajayi, CFR.
who today is ably represented by Oba Musiliu Oriyomi Soile, who spoke so well because not only is he a son of the soil, not only is he very articulate, his palace is just about a minute from here. And there is no better testimony coming from anyone else than someone like him. Members of the Governor's Elders Advisory Council, permit me to use Chief Femi Majekodunmi, High Chief, Chief Olu Agemo, Chief Pegba Otemolu as a point of courtesy to all of you. The construction company that has done a very good job here, Slava Bagu, I appreciate you and your executive director, former PS in Lagos State. Our Iyalojas that are here, Ẹgbẹ́ Ọlọ́jà, Ẹgbẹ́ Ọlọ́jà. Iyaloja using our Iyaloja General here, Chief Olashode Oduwaye, as a point of courtesy and greetings to all of you. All members of various transport unions that are here, permit me to appreciate my brother Alhaji Shamsuddin Adebayo Akpelogun, aka All Rounder, and Otunba Taofik Shokoya, aka Danku, as a point of greetings to all of you. All members of the Community Development Associations, all our students and youth, great Nigerian students, greatest Nigerian students, great Gbogba, great Gbagbo, Kolo Kolo, all other distinguished and eminent personalities that are here, members of the press, ladies and gentlemen. Today is another day of joy, and we are basking, we are celebrating, we are rejoicing, we are glad in it. And to that extent, please join me in singing one of the songs that we sing on a day like this. Inú mi dùn wípé mo rọ́jọ́ òní. Inú mi dùn wípé òní ṣojú mi. Congratulations. Ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀ wá. Ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀ wá. Ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀ wá. Ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀ wá. Congratulations, ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀ wá. Ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀ wá. Ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀ wá. Congratulations, ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀ wá. Inú mi dùn wípé òní ṣojú mi. Ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé. On Tuesday, we were in Laderin at the Professor Wole Soyinka train station, commissioning that road from the train station Laderin to town. And at that commissioning, I made a promise. I said, we will be commissioning two roads every week. Two roads every week. You know, obviously, we didn't just start constructing these roads yesterday or day before yesterday. These roads are results of forward thinking, forward planning, strategic thinking, laser focus, intentionality. Today, our evidence of hard work and forward and equitable, purposeful infrastructural train has taken us to Ayepe Road in Sagamu local government. This road is a very important economic enabler because it leads from Sagamu metropolis or metropolitan part or heart of Sagamu metropolis to Ayepe in Odogbolu local government. This road leads to the local government of Sagamu itself and all those around here that dwell here. It is a very densely populated area and community. You've heard testimonies from all those who have come to speak about how indeed The construction of this road is truly transformational. By the way, I just didn't sit in my office and decide to construct this road. It was a reaction to what we call responsive and inclusive governance. The people of Sagamu said to us, "Mr. Governor, these are the roads that you want us to construct for you, that we want you to construct for us." And we began to tick and construct those roads one by one. Sagamu local government is an important local government in Ogun State. Sagamu town is the capital of Remoland. Remoland, where Sagamu occupies its pride of place as an industrial economy. So this road is of great economic and industrial importance. And to date, despite what the naysayers continue to say, we have reconstructed. The first road we reconstructed in Sagamu was Oba Erinwole Road. That road connects Sagamu, Ijebu-Ode Benin Road to the old Ikorodu Road, road that goes to Ikorodu, a very important arterial road. That road is actually a federal government road. When I assumed office on the 29th of May 2019, that road was completely unpassable. Vehicles, even motorcycles, even pedestrians had stopped using that road. It's ironical that a former governor lives on that road, and for some reason, he didn't deem it necessary to reconstruct that road properly during his tenure. Somebody was saying that they constructed the road and overnight rain washed it away. Now, we reconstructed that road, we reconstructed the hospital road in Ogijo, we reconstructed the Bright Fashion Road right here in Sagamu, Ajegunle Road in Sagamu, Shenka, Major Thompson Road. We now decided that because of the pain and suffering of our people who are traveling from Sagamu to Ibadan, and all those who are journeying from Ikorodu through Sagamu going to Ibadan, we must reconstruct the Sagamu Iperu Shapade Road to serve as a bypass to those that will be living here without going through the Lagos Ibadan Expressway. To date, I beat my chest to say that we have constructed that road from Sagamu to Shapade, a first class expressway. Hello, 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 hello. As we speak, we are reconstructing the Padi Arikawe Road. Is ongoing. A former governor that is supposed to be representing us in the Senate was grandstanding saying, I stopped him from reconstructing that road. Ask me, what length was he planning to reconstruct? He was going to reconstruct 260 meters of that road, and he was making so much noise. 260 meters, 260 meters. By the way, that road is 3.3 kilometers. So he was not going to reconstruct one quarter of that road. Of course, when we saw the shoddy work they were doing, without getting the proper approvals, in our right as a state government, we took over the construction of that road, and today we are reconstructing the entire 3.3 kilometers of that road. Facts do not lie. This is not a Ziggy government. We are not here for propaganda. You can sponsor all the negative social medias you like, but the facts will continue to speak for themselves. Today, I've approved the construction of Gbadebo Street Road in Ayegbami, the Ajaka Road as well, the Likosi Ogijo Road as well, and of course, I'm going to approve the construction of Sagamu Odelemo Road. Ẹ clap fún mi. Ẹ clap fún mi. Again, when we assumed office, 29th of May 2019, it was as if there were no roads in Ogun State. And indeed, there were hardly any roads that were motorable in Ogun State. If today, after reconstructing over 600 kilometers across the three senatorial districts. People are still begging for roads. That tells you that obviously there were no roads in Ogun State. Obviously. This morning I listened to somebody's interview who was analyzing that Nigeria is only second to South Africa in the number of highways in Africa. And that in Nigeria, Ogun State has the longest kilometers of federal highway. And the man said that what he has seen in the last 6.5 years under my watch is truly unbelievable and commendable. And he's wondering whether those who are sponsoring negative media, are they blind or are they deaf or are they living on another planet? This is exactly what the national president of the Ogun State Students Association said. He said, just now, he said, there is no better way to shut up your critics than to continue to commission roads. And I quote him. As e dey sweet us, e dey pain them. E dey sweet us. Let me assure you that we will continue to commission roads, two roads every week. Two roads every week. I know that I never say what I don't mean. Our train next week will take us to Yewa. From Yewa, we'll come back to Ijebu. From Ijebu, we'll come back to Egba. And we'll continue to shut up our critics. Thank you. Thank you. And I want to thank Kabiyesi, the Oba Soyele of Idado, for that lovely testimonial. I also want to thank All Rounder also for that testimonial as well. Let's hope that all those who are deaf before, their ears will now open. Now, but let me say something to you. Let it not be thought that all this administration has done is just roads. I'm not even going to talk about the airport anymore because that has been said so many times. Without a doubt, that is the best airport in Nigeria, the best equipped airport in Nigeria. And there's still something more to come. But let me tell you that as we have reconstructed roads, we have also done transformational things in housing. This administration has built over 7,000 houses across the length and breadth of this state. Unprecedented. A ní ilé tá a kọ́ sí Ṣàgámù mi báyìí. A ní ní Ìpẹ̀rù. A ní ní Ìjẹ̀bú Òde. If you go to Kobape, when I assumed office, Kobape was just an intersection that had one filling station and then a forest. Today, Kobape is like a city. Àbí mo parọ́? There's what we call yellow roof revolution going on in Nigeria, in Ogun State. You go to GRA in Abeokuta, Ibara. Someone said to me, he grew up in GRA Ibara, a prominent man in Nigeria. Then he came to Abeokuta for a wedding and drove through GRA. Now when he got there, he started crying because he could not believe that this was the GRA where he grew up, that the place had totally evolved and he could not recognize the place anymore. So in housing, we've done extremely well. In education, we continue to be number one in this country. Only yesterday, I launched the Digital Ogun Land, the first in Nigeria. We've constructed over 1,000 schools and equipped them. But the truth is that we cannot reconstruct all the schools. Thank you, thank you, thank you, thank you, thank you, thank you. We cannot reconstruct all the schools in Ogun State in 6.5 years because we have more schools in Ogun State than any other state in Nigeria. And let's talk about things like agriculture. I'm sure you saw a video trending a few weeks ago, last week, where we were showing 100,000 chicken poultry pen. 100,000. I don't know any state government that has built a pen for that. Is just one of the many poultry impacts that we had, besides all the input that we've given our farmers. Now, talk about culture and tourism. Earlier last year in May, We hosted what is now described as the reference sports festival in the history of sports festival in Nigeria. We totally redid the MKO Abiola Stadium. The economic impact of that festival is mind-blowing. There was a day on that festival, there was no Adire left in Ogun State. No Adire. There was no Coke. There was no water because we catered for over 20,000 people. And we did it successfully. It was exemplary. When I assumed office, tourism, Olumo Rock. Olumo Rock was generating maybe about 5 million naira a year in revenue. I shut it down. I innovated it. I opened it. I made it digital. To go to Olumo Rock, you have to book your visit online. Today, Olumo Rock is generating almost 100 million naira a month from 5 million naira a year. And you say that boy is not working. Ekilapu, ekilapu. Now, when we talk about medical care, when someone said there are no ambulances in Ogun State, I said this person must be living on the moon. When during COVID, we won awards as one of the best performing states in COVID response. Today, we have rehabilitated, reconstructed over 140 primary healthcare centers. Not just rehabilitated, we have equipped them with solar, with computer record management system, and we employ what we call a hub and spoke. Those that don't have ambulances have Marwa ambulances because they are rural. Our Olabisi Onabanjo Teaching Hospital, which is right here in Sagamu, when I became governor, had no patient because it had become like maybe an abattoir. It was in a pitiable state. Today, with the board led by Dr. Kunle Hassan, the place has totally transformed because for us, it represents a trauma center. And come to Abeokuta, very soon, we're going to be commissioning our 200-bed specialist hospital. We call it Ogun State Hospital of Excellence. And somebody says that we are not responsive. Ẹ kì í láàpù fún mi. You know, somebody sent me a voice note last week that somebody reported Dapo Abiodun to him that since I became governor, there's no water in Ogun State. As a matter of fact, that the previous government were providing water. But when I came, I removed all the pipes. I just laughed. And I'm still laughing. Because let me tell you, today, as we speak, Water Corporation in Ogun State is generating about 52 million naira a month. 5-2. Now, let me tell you, you may not understand. Before then, they were generating maybe 4,000 naira a month. People can only be paying for water if they have water. If you've gone from 4 million naira to 52 million naira, it presupposes that people are happy. They are paying. Supply of water is a social service. I believe that what we have done in this government is clearly unprecedented. And we will continue to put our enemies and detractors to shame. Kí ló ń bá wọn jà o? Kí ló ń bá wọn jà o? Kí ló ń bá wọn jà? Ìlara, ìlara. Thank you, thank you, thank you, thank you. Thank you, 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 thank you. Now to the residents of Ayepe Road, I plead with you that you should take ownership of this road. We have taken the pains to build you a first-class road with first-class drainages. There was some inconvenience because we had to break some walls and break some fences and break some houses. The road is yours. Do not dump waste on this road. Maintain this road, clean it, so that this road can be useful to you for many more years. By the grace of God, I'll see you next week Tuesday in the heart of Yewa land. Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀, bàbá ṣe la ṣe pé ó ti ń ṣiṣẹ́ rẹ̀. Let's go and commission the road.
Deputy Governor, the Speaker, and all those on the high table should join HE in commissioning the road.
Bàbá dáná sun, bàbá dáná sun, bàbá dáná sun. Bàbá dáná sun, bàbá dáná sun, bàbá dáná sun. Dear Fortunate, Ogun State wà. Dàpọ̀ Abíọ́dún for Senate 2027. Lọ́la Elédùmarè rọba.
Welcome back from the live telecast. We'll now continue with our regular programs. Stay tuned.